أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم، آمين. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run, ó máa bá gbogbo wa gbé níbikíbi lágbàáyé tí Olúwa kọ kádàrá pé ẹ ti join wa ní dédé àsìkò yìí. Today is on the 19th of May 2026. Mo kí gbogbo wa, ẹ káàbọ̀ sí orí ètò wa. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo kí yín. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín o. Gbogbo yín ni mo kí lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ Nàìjíríà èyí tí a sọ lánàá nípa àwọn ajínigbé tí wọ́n jí àwọn èèyàn wa gbé ní Ọ̀yọ́, tá a pè ìjọba pé kán jọ̀ọ́, kán tètè ṣàánú wa. Fáǹfààní àwọn tí wọ́n join wa lánàá, ẹ wo àkọlé tí mo kọ. Mo kọ àkọlé pé "The Truth by Dr. Sikiru Ayinde Barrister". Yóò yẹ ẹlòmíì lẹ́nu. Àkọlé tí mo kọ nìyẹn pé "The Truth by Dr. Sikiru Ayinde Barrister". Àmọ́ síwájú kí a tó lọ bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ dákun, gbogbo wa, ẹ jẹ́ kí a wo fídíò yìí.
Start.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, síwájú kí a tó bẹ̀rẹ̀ sí ní play fídíò yìí, mo fẹ́ ká listen láti bẹ̀rẹ̀, ká listen láti bẹ̀rẹ̀ fídíò yìí. Ẹnìkan sọnù fídíò yẹn wípé ó sọ̀rọ̀ kan nípa start ẹ start. Mo fẹ́ ká wo, ká gbọ́ fídíò yẹn. Èdè wo lẹ́ni yẹn sọ yẹn? Haúsá ni, Yíbò ni, Yorùbá ni, bẹ́rìbẹ́rì ni, àbáwọn èdè tó bá kù? Mo fẹ́ ká gbọ́ látara principal tí wọ́n wà nú àwọn tí wọ́n jí gbé, àtàwọn students, àtàwọn teachers, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jí gbé. Mo fẹ́ ká gbọ́. Ìyẹn ló máa jẹ́ kí n farabalẹ̀ play ẹ̀ láti ìbẹ̀rẹ̀. Ẹ dákun, mo fẹ́ ká listen dáadáa dáadáa, mo fẹ́ ká listen dáadáa, ẹ dákun.
Start.
Bí o mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o, ẹ jẹ́ kí n tún rí kí n fi sẹ́yìn díẹ̀ síwájú kí principal yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, síwájú kí principal yìí kó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo fẹ́ ká listen. Ẹ jọ̀ọ́, nǹkan tá a bá gbọ́ níbẹ̀, mo fẹ́ kí ẹ bá mi comment èdè tí ẹ bá gbọ́ níbẹ̀, ẹ jọ̀ọ́.
Start.
Ẹ má ti sọ̀rọ̀ mà. Èdè tí ẹ bá gbọ́ nínú gbólóhùn yẹn, mo fẹ́ kí a ká sọ, ẹ jọ̀ọ́. Màá tún play lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́.
Start.
Mrs. Alamu.
Síwájú kó tó máa sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́? Mo ní di comment yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ ohun tí wọ́n wí? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ gbólóhùn yẹn tí wọ́n wí? I need your comment, please. Yes, ẹ jọ̀ọ́, èdè wo lẹ gbọ́ yẹn? Ẹ̀yin tẹ́ ń comment yẹn, èdè wo lẹ gbọ́ yẹn síwájú kí principal yẹn tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀? It is Yorùbá language. Good of you. It is Yorùbá language. That is, ẹni tó mú kámẹ́rà yẹn dání, tó fẹ́ kámẹ́rà principal yẹn nínú àwọn victims yẹn, Yorùbá lẹni tó mú kámẹ́rà yẹn dání, Yorùbá ló sọ pé ẹ start. Ẹ̀yin ìjọba wa Nàìjíríà, ọ̀rọ̀ kàn yín láti àná lọ́rọ̀, ọ̀rọ̀ tí ń kàn yín bọ̀ ti pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, bọ̀ tẹ́lẹ̀ yìí tún wá kàn yín torí inú gbogbo yín, inú tí yín ń dùn sìn, ẹ̀ ń wọlé primary election, ẹ̀ ń prepare 2027. Òjò ń rọ̀ láti àárọ̀ yìí nísìnyí, àwọn kan dẹ̀ ń bẹnu igbó, àwọn kan bẹnu igbó, àwọn ọmọ ọlọ́mọ kan bẹnu igbó, àwọn bàbá oníbàbá kan bẹnu igbó, wọ́n ti pa kan nu wọn, àwọn ìyá oníyá kan bẹnu igbó. Ẹ̀yin jókòó sí ọ́fíìsì, ọ́fíìsì làwa náà wà yìí nísìn, bójú ṣe bẹ̀rẹ̀ yìí nísìn, òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí, pàápàá jùlọ ládùúgbò tiwa. Ó lè má rọ̀ ládùúgbò tiyín o, òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ládùúgbò tiwa lẹ́kọ̀ọ́. Nigeria is bleeding. Ìjọba ẹ̀ ṣe dáadáa. Gbogbo nǹkan là fi gbádùn ayé, gbogbo nǹkan là fi gbádùn ayé. Ẹ má, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín o, ẹ má jọ́ọ̀jì ìwé pẹ̀lú kọ́fà yẹn o. Àwọn táwọn bá yín sọ̀rọ̀ yìí, ẹ má jọ́ọ̀jì wa o pé àwọn eléyìí o, àwọn Alufulani yẹn, àwọn Sẹ̀bí Najat yẹn, wọn ò ní problem. Wallahi, a ní problem. Wallahi, Ọlọ́run mo fi búra, wallahi, a ní problem. Wallahi, a ní problem. Lẹ́nu àárọ̀ yìí lásán, àárọ̀ yìí lásán, tí n bá ṣí inbox mi, ẹjọ́ ebi ń pa wá, ẹjọ́ àrò àjẹwò, ẹjọ́ à ń jẹ gbèsè, ẹjọ́ àṣe tí ó dẹ̀ kí n ṣe wípé ìjọba kan ló ń kówó fáwa. Ẹ wá là ní problem, ẹ wá là ní issue. Gbogbo àfa àbí pásítọ̀ àbí anybody àbáṣọ adarí kan tí bá ń gbádùn léni léni yìí, táwọn ọmọlẹ́yìn ẹ̀ dẹ̀ ń sọ́fà, kò ní ràánú Ọlọ́run bá gba. A wà nílùú a useless. Àwọn tó kàwé kàwé kò wúlò. Àwọn kan tó kọ́ṣẹ́ ọwọ́ yóò ké o nísìnyí o, akọ́ṣẹ́ ọwọ́ o, ká má bàa ṣerú ẹgbẹ́ o. Kò sí iná, wẹ́dà ń bẹ láàrin wọn. Àwọn tó jẹ́ télọ̀ wà, àwọn tó jẹ́ oríṣiríṣi tó yẹ pé iná NEPA òun ni source of ohun tó máa fi rí nǹkan jẹ láyé. Àríná minister of power, minister of light, ó di minister of darkness. Tó bá dá, jẹ́ kí n sọ fún ẹ lẹ́nìí, tó bá dá Nàìjíríà yìí, pàápàá jùlọ àwọn táwa ń bẹ̀, sórí gbogbo olówó tí wọ́n rò polówó yẹn, wàláhì, orí loan lẹ́nu làwọn míì ṣe ń ṣayé wọn. Àjọkẹ́, orí loan lẹ́nu làwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà. Mo sọ̀rọ̀ kan lánàá, ó dàbí bí ẹ̀fẹ̀, bí comedy ni. Orí app náà, orí media náà láti rí tí wọ́n bi bọ̀bọ̀ kan yìí pé táwọn bá fún ẹ ní ₦5 million nísìn, kí ló máa fi ṣe? Kí nìyẹn? Ó dàbí ẹ̀rín, ó dàbí comedy, ó dàbí pé àbí wọ́n ń ṣàwàdà. Tó bá fún ẹ ní ₦5 million nísìn, kí ló máa fi ṣe? Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní tẹ́ bá fún ẹ ní ₦5 million nísìn, òun á kọ́ san gbogbo gbèsè òun tán. Tó bá wá san gbèsè tán, remaining ₦10,000 tó kù lòun ṣẹ̀wá plan lé lórí. That is, ẹni yẹn jẹ́ 4,990,000 ní gbèsè ẹ̀. Nígbà tá a fún yẹn ní ₦5 million tó wá san gbèsè 4,990,000, ó kù ₦10,000. Ṣáyé rèé tí ẹ̀ lárí yẹn. Ẹlòmíì jẹ jù bẹ́ẹ̀ lọ, ẹlòmíì ò gbádùn ayé, ìtẹ́lòmíì ò jẹ́ láàárọ̀, ẹlòmíì ò ní. Àdẹ̀wà àdẹ̀ níjọba ẹ̀dẹ̀ yọ subsidy tán pátápátá, epo tún wálẹ̀, ó tún lé sí ni. Bàbá dẹ̀ sọ nísìnyí, wọ́n mọ̀ ní ẹ kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo àgbáyé ni. Ewé tí ò bá dẹ̀ yé yín mọ́, ẹ̀jẹ̀ fi kíní yìí lẹ̀ torí tọ́lọ́hún. Àgbádùn ayé, ẹ̀ tún lọ ń yáwó.
Gbèsè tẹ́ ẹ̀ tó lọ ń kó bá wa nísìnyí, àwọn ọmọ wa kò lè san. Ókè, ká tẹ̀ wá sọ pé ókè o, ẹ ti káyé o, ẹ ti gbélé ayé wa síbẹ̀ sí gbélé ayé wa dà, àti gbà bẹ́ẹ̀. Èwo tí wọ́n á ní ajínigbé kan tó wá máa jí wa gbé? Ṣébi tá a bá mu gàrí láàárọ̀, tá a mu gàrí lọ́sàn-án, tá a mu gàrí lálẹ́, ẹ tá a mu gàrí láàárọ̀, a mu lọ́sàn-án, a mu lálẹ́, ṣébi inú ilé wa lọ́wọ́ àtàtì mu? Èwo tí wọ́n á ní tàwọn ajínigbé? Èwo tó ní tàjínigbé? Tí n bá play voice ẹnìkan nínú àwọn tọ́lọ̀ ń kẹ́, tẹ bá gbọ́ ìpè tẹ́nìyẹn ń ṣẹ́lé ẹ̀yìn ìjọba nígbà tí wọ́n jí àwọn fámìlì ẹni yẹn gbé, ₦55 million lẹ́ni yẹn lọ yá ló dà kalẹ̀. Ẹ bá gbọ́ ìpè tí ń gbé àwọn ìjọba yìí ṣẹ́. Chairman local government lásìkò Tinubu tàwa mẹ́ yìí, 1.2 billion ni wọ́n ń gbà ní Lagos State, 1.2 billion lóṣooṣù. 1.2 billion ní chairman local government ń gbà. Ẹ kó tì mí pé mi ni mo sọ bẹ́ẹ̀. Every month. Àti sọ àwọn assembly o, àti sọ House of Representative o, àti sọ senator o, àti wàá sọ governor o, ká tó wá sọ àwọn minister. Gbogbo owó tẹ wá ń gbà yí, impact olówó ní lára wa náà tún jí wa gbé yìí. Àgbádùn life, àgbádùn ayé. Àgbádùn life, àgbádùn ayé. Ẹjọ́ ẹ̀yin èèyàn, mo máa fi fóònù nọ́mbà lé àwọn èèyàn máa pè wọlé láàárọ̀ yìí. Ṣé bí Nàìjíríà ṣe rí lánàá lórílẹ̀ ni? Ṣé bí Nàìjíríà ṣe rí lánàá lórílẹ̀ ni? Ṣé bí Nàìjíríà ṣe rí níjẹ̀ta lórí lánàá lórílẹ̀ ni? Ṣé bí Nàìjíríà ṣe rí níjẹ̀rin lórí níjẹ̀ta lórí lánàá lórílẹ̀ ni? Owó pọ̀ níjẹ̀ta, owó pọ̀ lánàá, ìfọ̀kànbalẹ̀ wà. Owó wa pọ̀ lé ní àwọn àrífọ̀kànbalẹ̀ mọ́. A máa gbọ́ billions of naira, a máa gbọ́ millions of naira, billions of dollars. Ẹ jọ, gbogbo ẹ tó bá join program yìí láàárọ̀ yìí, eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn o, kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o. I'm a Muslim, you are a Christian. Wọ́n tó bá fẹ́ criticize, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, you can leave the page, you can leave this page, please. Eléyìí sọ̀rọ̀ ẹ mùsùlùmí ni mí, kìrìsìtẹ́nì ni mí, kíní kan ni mí. No, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ la wá sọ bíbá yìí o. Ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ la wá ń bí o. Mo sọ lánàá nínú program tí mo ṣe lánàá. Mo ṣe fídíò kan ní London 2012 13 ni mo ṣe fídíò yẹn. Mo ṣe fídíò yẹn, orúkọ táìtù kẹsẹ̀tì lecture yẹn ní Ìgbà Àárọ̀, part 1, 2, 3 ni. Mo wá sọ nínú kan náà àwọn fídíò yẹn wípé bá àáfàá bá ń gbádùn, 2012 ni mo sọ̀rọ̀ wọ́n sọ yìí o, bí àáfàá bá ń gbádùn, kó rántí àwọn ọmọ ọjọ́ o. Tí pásítọ̀ bá ń gbádùn, kó rántí àwọn ọmọ ọjọ́ o. Ẹnìkan ò lè boast ń sìn pé iye báyìí mo ní lọ́wọ́ lára àwa tálákà yìí. Pákéjì ló pọ̀ jù láyé tá a rí ìsìn. Ẹlòmíì gbé mọ́tò káàkiri báyìí ni, wallahi, ẹlòmíì ò ní destination. Bẹ́ẹ̀ lómi bá jí nílé ẹ̀ láàárọ̀ yìí sì kò mọ, kò ó kàn jáde nílé láàárọ̀ ni, kò mọ ibi tó fẹ́ lọ.
I am the principal.
Ìyàwó ẹni tó gbé kámẹ́rà dání, tó gbé kámẹ́rà dání fún àwọn ẹni yìí nínú igbó tí wọ́n wà yìí, Yorùbá ló sọ. Ẹni tó gbé kámẹ́rà dání nínú igbó fáwọn ẹni yìí, Yorùbá ló sọ. Ó wá lè ṣeé ṣe o kó jẹ́nu àwọn ara àwọn tí wọ́n jí gbé o lóyè fídíò ara yín. Ó lè ṣeé ṣe bẹ́ẹ̀ o. Ó dẹ̀ lè ṣeé ṣe kó já sí pé àwọn kidnappers yẹn gangan ní Yorùbá. Wọ́n jẹ́ àwọn èèyàn gbélé Haúsá, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ọ̀yọ́ area Ọ̀yọ́ mọ̀gbọ́mọ̀ṣọ́ ti jẹ́ àwọn ènìyàn gbé báyìí.
Láti bí 5-6 days ago. Tẹ́ ẹ bá gbàgbé, mo ṣe program kan jọ wo ni ní Baba Ńlá ní Kwara State tí wọ́n jí chief imam wọn gbé. Baba Ńlá ní Kwara State, wọ́n jí chief imam Baba Ńlá, wọ́n jí wọn gbé ńgbà yẹn pẹ̀lú àwọn èèyàn mẹ́sàn-án, pẹ̀lú wọn èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin pẹ̀lú chief imam, wọ́n jẹ́ márùn. No, èèyàn mẹ́ta pẹ̀lú chief imam, no, èèyàn mẹ́rin pẹ̀lú chief imam, wọ́n jẹ́ márùn. Wọ́n tún wá gbé àwọn another márùn mi mọ́ náà, ọmọ bàbá kan, ọmọ ìyá kan, èèyàn márùn bẹ́ẹ̀, wọ́n wá jẹ́ 10. Kwara State tán demand owó. Tẹ́ ẹ bá gbàgbé, mo ṣe program fún wọn, wọ́n ti padà release wọn o, wọ́n padà release wọn o. Ẹ wọn baba ńlá ní Kwara State, chief imam yẹn ń bá mi sọ̀rọ̀, chief imam yẹn ń bá mi chat, wọ́n láwọn fẹ́ gbalé sí Ìlọrin. Ẹ ọmọ baba ńlá, chief imam yín ní Kwara State, chief imam yín ń bá mi sọ̀rọ̀, ẹ gbalé fún wọn sí Ìlọrin. Wọ́n yìí bá mi chat lánàá bí jẹta. Ẹ̀yin tẹ́ bá jọmọ ìlú bẹ́ẹ̀, ìlú ti tú tán, àwọn ìlú ti sá kúrò. Ṣé bẹ́ẹ̀ náà lọ káwọn kan mọ́ church kan? Ẹ kí lorúkọ ìlú yẹn náà tó lọ pa wọ́n mọ́nú church? Ẹ dákun, ẹ rán mi létí ìlú tó lọ pa wọ́n mọ́nú church yìí. Ẹ wòye ìgbà táwọn yẹn lò, ẹ wòye tó kọ́kọ́ tó release wọn. Bẹ́ẹ̀ lòkè ọdẹ náà ní Kwara, wọ́n pa àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Wọn Ọ̀yọ́ yìí náà, wọ́n jiyàn gbé ń bẹ̀. Abẹ́òkúta, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Kí wàá láǹfààní pa níjọba Ondo State? Ẹ wòye àwọn èèyàn tó lọ pa ní church. Lọ́ba pa wọ́n tàn jẹ́ bó ṣe wàá lọ bẹ̀, á máa donate owó fún wọn, á fún yín ní 50 million, á fún yín ní 10 million, ẹ lọ tọ́jú wọn lọ́fẹ̀ẹ́. Ṣé èèyàn la fẹ́ ni? Why you tell provide security before incident tó ṣẹlẹ̀? Tó wá dìgbà tí incident bá ṣẹlẹ̀ tán, kẹtù wa máa wá, ẹ wà kó kámẹ́rà dání, ẹ wà kó kámẹ́rà dání rẹ̀kẹ́tẹ́, a máa fa fídíò yín, ẹ a máa make sure pé wọ́n mú wọn. Ẹ ń tàn wá ni, ẹ ń parọ́ ni. Tí ẹ̀rùkú náà mẹ́mẹ́ o, tòǹdó State mẹ́mẹ́ o, ẹ ń tàn wá ni o. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba tó dá yín. Èyí tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ náà, kí ló dé? Ẹ fẹ́ jẹ gọ́fìnà lé wa lórí, agbára wo la ní láti disturb yín kẹ́ má jẹ? Ẹ fẹ́ jẹ senator, agbára wo la ní láti disturb yín kẹ́ má jẹ? Ẹ fẹ́ jẹ House of Representatives, ok, agbára wo la ní láti ní kẹ́ má jẹ? À lágbára, à lẹ́nu, à níbọn, à ní power, à nílé ẹjọ́. Human rights activities tábàlẹ́rẹ́, ó yá, ẹ gbé wọn lọ ilé ẹjọ́. Síbẹ̀ yìí náà lẹ́wà nílé ẹjọ́ yẹn? Ta ló gbé ìjọba lọ ilé ẹjọ́ ní tó ń wìn níjọba? Ẹ bẹ́ẹ̀ yìí náà lẹ́wà ń bẹ́ẹ̀. Ókè, àní ẹ má jẹ ogun nǹkan yẹn, bọ̀tà wa tá a fẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ àwọn ipò yìí lé lórí, ẹ̀mí wa ń ṣòfò, ẹ̀mí wa ń ṣòfò, ẹ̀mí wa ń ṣòfò. Kí ló dé? Ẹ̀mí wa ń ṣòfò. Ẹ má judge anybody lọ́wọ́ tá a wà yìí o pé ah, àwọn eléyìí wọ́n ń gbádùn. Wallahi, èmi máa gbẹ́lẹ̀ tẹ́mi ń sọ láàárọ̀ yìí sìn ara àwọn kan tó máa jẹ́ bànújẹ́ fún wọn, but mo ti sọ, mo ti sọ, kò sí tí mẹ́tàlá yìí lè ṣe. Àdẹ̀wánú ìlú èyí, ex former minister tó kù ń bẹ̀, ex former minister tó kù ń bẹ̀, gbogbo ọgbà tó ló ń bẹ̀, ìjọba Nàìjíríà ò ní gbàgbé rẹ̀, à ní gbàgbé rẹ̀ o, à ní gbàgbé rẹ̀. Bó ṣe fún wa nínú rẹpẹtẹ tá à ń lo 24 hours light, ó ṣe adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Eléyìí tó ṣe débẹ̀ yìí nísìn, mínísítà tuntun tó ṣe yàn, ìyẹn ti dá táìmù ń sìn, ó ní tó bá di October iná dá adúró dìgbà náà kọ́lọ̀ mọ́gbẹ̀mí wa. Ìtí wọn náà bá kọ́ kalẹ̀, à nígbàgbé rẹ̀, à nígbàgbé ẹ̀. Gbogbo ohun tá à ń ṣe yìí, ẹ̀ ń ṣe kalẹ̀ torí àwọn ọmọ yín ni. Ipò yẹn náà ń sìn, gbogbo ipò ok, gbogbo àṣírí yín náà kọ́ là ń rí lórí social media yẹn.
Gbogbo àṣírí yín láàrin lórí social media yẹn. Àwọn aráàlú, àwọn ará àdúgbò wa ní lágbájá báyìí làwọn fẹ́ ẹ̀ẹ́dẹ̀ yìí post ẹlòmíì lé wọn lórí. Ní kíni yẹn ń kó ọ̀la náà, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ là ń rí bẹ́ẹ̀ ṣe ń kàbò kẹlẹ́ ṣe primary election. Wọ́n á wá tó báyìí, wọ́n á máa kà 1, 2, 30, 70, 100. Ṣẹ́ni pé òjòrò gangan, ṣẹ́ni pé èrú gan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé yín látilẹ̀. Aláàlépo kò wúlò fún wa o. Wọ́n wa góòdì Nàìjíríà, kò wúlò fún wa o. A ní kòkó Nàìjíríà, kò wúlò fún wa o. Àwa majority là ń jìyà, ẹ̀yin minority lẹ́ ń gbádùn. Ẹ̀yin minority lẹ́ ń gbádùn, àwa majority ìyà ń jẹ wá. Yorùbá, àwọn Yorùbá ní bàbá olówó kan láàrin òtòṣì mẹ́fà, olòṣì òun náà. Nígbà tẹ́nìkan bá dìde láàrin ẹbí nísìnyí tó jẹ́ family, bùkátà àwọn family tí wọ́n ní gan ni ó kọ́kọ́ fẹ́ rẹ̀ kí ó tọ̀hún yẹn gan. Irú ẹni bẹ́ẹ̀ náà nísìnyí, ìtọ́ náà ó fi tí fi iná tí fi ń ṣiṣẹ́, tí fi ń rówó mú wọlé, iná náà ní èsì. Ẹ tí jẹ kan tán, ẹ tó ń sáré mi sẹ́yìn tẹ gbogbo yín tẹ bẹ̀rù Ọlọ́run ọba yìí. Ẹ wá ń pín láàrin ara yín. Ọmọ lágbájá ya tún lọ padà, bàbá rẹ̀ ò tí ì kú, òya ìwọ lọ replace ẹ, ìwọ jẹ kínní kan. Àwa sọ fún yín wípé gbogbo wa náà la gbàdúrà káwọn ọmọ wa kí wọ́n jù wá lọ. Gbogbo wa la gbàdúrà pé káwọn ọmọ wa kí wọ́n ṣoríire. Àmọ́ ẹ ṣe rere, ẹ ṣe rere o. Allah, ẹ ṣe rere o. Ẹ wo àwọn ìyá oníyàá báyìí, ẹ wò.
Community High School, Ẹ̀sìnẹ̀lẹ̀, in Oríire.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n gbọ́ Yorùbá lẹ́ni yẹn o. Ẹ start.
I am Mrs. Alamu, FR. I am the principal of Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday, around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria and Oyo State government, Engineer Seyi Makinde, the Christian Association of Nigeria, and all well-meaning Nigerians, that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost. Thank you very much.
Ṣé rí o, àwa ò principal, àwa ò ní agbára o, alágbára kankan o, alágbára o. Bàbá lágbára ni àbá lo agbára yẹn láti wá yọ yín níbi tẹ́ wà. Àwọn tó yẹ kẹ́ pé képe náà lẹ képe yẹn o. Inspector General of Police, ẹ jọ̀ọ́, ẹ dákun o. Chief of Army Staff, we plead o. Nigeria is bleeding. Àwọn ọmọ ìyá wa wọ́n bẹnu gbó báyìí. Ẹ kí n gbà tí wọ́n máa yẹn máa sọ̀rọ̀, ó ní àwọn CAN àti Muslim, gbogbo wa lọ́jọ́ pé o, àti CAN àti Muslim Society of Nigeria, gbogbo wa náà jọ pé o. Àwọn ọmọ ìyá wa ń bẹnu gbó o. Àwọn ìjọba tẹ́ pé yẹn busy, wọ́n busy báyìí, busy, wọ́n ráyè. Nítorí tí ń bẹ lọ́wọ́ wọn nísìnyí, à principal, Ọlọ́run nìkan ló lè kó yín yọ o. Àtàwọn tí wọ́n jí yín gbé, kọ́ lóhun tó kó fi àánú sí wọn lẹ́mìí kí wọ́n lè release yín. Àmọ́ àwọn ìjọba tẹ́ pé yẹn, wọ́n busy báyìí lọ́wọ́lọ́wọ́ tá à ń pè wọ́n yìí, wọ́n busy, ráyè báyìí, wọ́n ráyè. Bóyá wọ́n lè wá dáhùn, bóyá wọ́n lè dáhùn lẹ́yìn election day, àmọ́ wọ́n ráyè báyìí. Ìjọba yẹn busy gan láì, wọ́n busy gidigidi gan báyìí. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, ǹjẹ́ mo á béèrè pé Nàìjíríà ná, Nàìjíríà jẹ́ ẹ̀ta àti tèmi, kí la rí sí i? Màá play Alhaji Sikiru Ayinde Barrister kan. Tí bá ti wá play ẹ̀ tán, màá wá fi nọ́mbà lẹ̀, àwọn èèyàn wá pè wọlé, á wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àkílódé? Ẹ má bínú o. Kẹsẹ̀tì yìí sí 19, àwọn kan ní 1989, àwọn kan ní 1994, àwọn kan ní 1985. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi wo kẹsẹ̀tì yẹn. Àwọn kan ní 94/95, àwọn kan ní 1994. Ó dà pé during ẹ mo kí ọmọ yẹn lẹ́jà ọ̀nàrìbù wa. Mo fẹ́ mọ bóyá president wo 1994, president wo ló wà lórí oyè ńgbà yẹn? Ṣàbáṣà ni àbí Babangida? Ọ̀kan nu wọn ni ló wà ń bẹ̀ nígbà yẹn. Mary Slessor, Queen Aminatu, Queen Amina, àwọn àtàwọn tó dárúkọ síwájú yẹn, orúkọ tó fi lẹ̀ fáwọn ọmọ wọn. Kẹsẹ̀tì yìí jáde ní 1994 during ní regime General, late General Sani Abacha. Abacha náà ní sí 1994 tó wà lórí oyè yẹn. Where is Abacha now? Abacha òun gangan fúnra ara ẹ̀, òun dàbá yìí lẹ́nìí, tí ń já sí pé ibi tá Abacha lọ yẹn, ẹni tó kọrin yìí, Síkírù Àyìndé Barrister, àwọn dà? Síkírù Àyìndé Barrister tó kọrin yìí, àwọn dà? Gbogbo wọn ti lọ. Tí ń já sí pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lẹ́nìí ni àti president ni o. Tẹ́ bá dìbò, tá a bá dìbò 2027, tẹ́ bá wọlé, ẹ má kó ní 2030 àbí 2031 mọ́. Ẹ tún lo 2090, ẹ lo 2000, ẹ lo 3000, ẹ padà kú náà ni. Ẹ kú, àwa náà ó kú. Ó kọ tẹ́ bá dẹ̀ fi lẹ̀, àwọn tó bá ń padà ń bọ̀ nígbà táwọn náà bá tún padà dé, láwọn ọmọ ọmọ wa ni o, wọn á mọ̀ rántí pé nígbà kan àwọn ìjọba kan wà lágbájá báyìí ni, nígbà kan àwọn ìjọba kan wà lágbájá báyìí ni. Ṣáàgbàgbé Fáráwò lẹ́nìí, Fìrìhàwù náà, Fáráwò àti mùsùlùmí àti Kírísítẹ́nì, ṣé àkínsọ̀tàn ẹ̀? Ṣáàkínsọ̀tàn Fáráwò lẹ́nìí? Ṣáwọn èmi àti ẹ ṣáà bá Fáráwò láyé? Àbí táìmù wa ni Fáráwò wá sílé ayé? Ṣé ìtàn ayé ò máa gbé wálé ní tá à ń sọ̀tàn ẹ̀? Ìtàn ayé ń padà ń gbé Fáráò wálé ní tá à ń sọ̀tàn ẹ̀, kò dẹ̀ sí láyé mọ́. Prophet Isa alayhi salatu wa salam, Jésù, sáà mọ̀ sọ̀rọ̀ ẹ̀. Prophet Muhammad sallallahu alaihi wa sallam, sáà mọ̀ sọ̀rọ̀ ẹ̀. Àwọn tí wọ́n lọ yìí náà nísìn, àtẹ̀yìn tí ń kọrin tó jáde 1994 tí Abacha ń jẹ president ńgbà yẹn, késẹ́ẹ̀tì tó ṣe kalẹ̀ làwa wá ń play nísìn o. Ẹni tó ṣe késẹ́ẹ̀tì ò sí láyé mọ́ o. Ẹni tó ṣe késẹ́ẹ̀tì ò sí láyé mọ́ o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ làwa ń play nísìn o. Ẹ̀yin ń bẹ láyé nísìn, à ń bá yín kọ̀tàn sí ọwọ́ yín kalẹ̀. Ẹ jẹ́ kí epo máa wọ́n bí ṣe wọ́n yẹn, ẹ ṣeun. Ẹ jẹ́ kí dọ́là máa lọ sókè bí ṣe ń lọ yẹn, ẹ ṣeun. Ẹ má jà àríná lò, ẹ ṣeun. Security wa, ẹ má fi wá lọ́kàn balẹ̀, ẹ ṣeun. Nàìjíríà ń kọ̀tàn yín kalẹ̀. Gbogbo àwọn Sir Ahmadu Bello ni, àwọn Tafawa Balewa ni, àtàwọn Nnamdi Azikiwe ni, akọ̀tàn wọn. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀ Nàìjíríà láyé tá a bá ń dákọ̀ àwọn past, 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 wọ́n á dákọ̀ wọn. Ẹ̀yin náà di past, ẹ̀yin náà ó di past. Ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ lẹ́nìí, ẹ máa di past. Èmi náà ó di past, ìwọ náà ó di past.
La ṣe ń pọ̀ wọ́n lé ní ìgbàkúgbà o, àtúbọ̀tán ló yẹ ká rò.
Wọn ọ̀rọ̀ àtúbọ̀tán o.
Ló yẹ ká rò, àtúbọ̀tán ló yẹ ká rò. Báwo bá bẹ̀rù orúkọ táwọn òbí sọ̀rọ̀. Ó tọ́ka bẹ̀rù orúkọ táwọn òbí wá ń jẹ́. Ìgbà tó orúkọ náà bàjẹ́ lórí wọn. Làwọn.
Ẹ máa gbọ́ o.
Fámìlì o, ta ló jẹ́ pé ẹ lọ́mọ Ṣẹ́tánì?
Ta ló pa ẹ lọ́mọ Ṣètánì?
Tàṣí ọmọ Júdásì.
Ta ló sọ ọmọ ẹ̀ ní Júdásì nísìnyí? Tó bá pẹ́, tó bá yá, wọn ní sọ wọn ní ayé ò ní sọ àwọn ọmọ tí wọn ní sọ lórúkọ yín náà mọ́. Ta ni ó bímọ nísìnyí wà ní orúkọ ọmọ mi lẹ́ni lọ, ẹ bá mi gbé jáde, Júdásì ni ó máa jẹ́. Orúkọ ọmọ mi lẹ́ni, ẹ bá gbé jáde, Ṣètánì ni ó máa jẹ́. Orúkọ ọmọ mi lẹ́ni, ẹ bá mi gbé jáde, Fáráò ni ó máa jẹ́. Ta ló lè sọ ọmọ rẹ̀ lórúkọ? Bẹ́ẹ̀ náà ni wọn ní sọ ayé òní. Wọn á rí fọ́tò yín lẹ́yìn wá ọ̀la, ẹ̀ síbẹ̀ mọ́, owó dẹ̀ tó máa ṣépè fún yín. Torí ẹ̀ ń fara ni wá. Gbogbo àdéhùn tẹ́ ẹ ṣe kọ́lé léyìí tá à ń báyìí, ẹ̀ ń fara ni wá o, ẹ̀ ń fara ni wá o. Bẹ́ẹ̀ fún wa ráìsì nísìn, á jẹ tán, á jẹ ráìsì tán, tó padà bọ́ sínú ìyà. Bá a jẹ ráìsì tán, inú ìyà látún padà bọ́ sí. Election bọ̀ ń sìn, á ní ẹ má dìbò. Islam faramaka dìbò, ẹ dìbò. Àmọ́ ẹ̀yin dẹ́ bá dìbò náà, ẹ rò dáadáa. Wọ́n á fún yín lágolo ráìsì kan. Gbogbo ẹ̀yin ìyá tí là ká ìyá táwọn ọmọ yín ò lè pè yín, àwọn ọmọ yín wọn á lè pè yín, kán bá yín sòdodo ọ̀rọ̀. Ọmọ rẹ ti pé 30 years, wọ́n ló tún bọ̀. Ọmọ rẹ ti pé 35 years, wọ́n ló tún bọ̀. Ìwọ ìyá, àwọn ìjọba a sì níjọba, a sì la níjọba. Wàhálà yẹn pọ̀ gan o, wàhálà yẹn pọ̀ o, wàhálà ti wà gan o, wàhálà ti wà, wàhálà ti wà gidigidi gan o. Kò Barrister, Giant of Africa kọ́ ni wá, Ant of Africa ni wá báyìí. Yá kí n ṣe Giant of Africa. Kí ló kéré jù? Ṣé ant ló kéré jù, ẹ̀yin èèyàn? Ṣé ant ni àbí kí ló kéré jù sí ẹ? Ant àbí ṣé ant náà ló kéré jù? Mutiat, kí ló kéré jù ní ẹranko sìn lẹ́yìn giant? Kí ló kù lẹ́yìn giant? Kí ló tún kù tó kéré jù? Ṣé ant kan ló kéré jù ni? Giant kan bá ní nǹkan giant, bí animal giant tó tóbi, bí àpẹ elephant ṣe giant ni. Kí ló tó kéré jù lẹ́yìn yẹn?
Tiny.
Ṣe ta oyè sọmọ Nàìjíríà, àwọn èèyàn sọ fún mi ń sè bóyá ant ló bá kéré jù.
Tiny.
Barrister ní Giant of Africa náà mà wá, ant náà ní jàre. Wọ́n ní Giant of Africa náà mà wá. Giant of Africa kọ́ ni wá o. Barrister, ẹ̀yin tí kú omi ẹ̀kọ́ lọ́ọ́ bá foríjì yìí. À ẹ ṣe giant kankan rárá o. Atom of Africa ṣẹ́jẹ́ gbàtẹ́yìn wà ń bẹ̀. Àṣẹ giant tiẹ̀ tó ni wọ́n gbà yẹn. À ẹ ṣe giant o, àjà nǹkan kan lọ́wọ́ yìí. Àwọn ọmọ president àtàwọn gómìnà tó wà ń bẹ̀ yìí, wọ́n ti bà giant wa jẹ́. Àjà nǹkan kan rárá rárá o. Òdodo ọ̀rọ̀ ni o.
Ojú ọba àti ìwà òkú pé kádàgbà ya. Ẹ ò rí wípé ìrédò sí ní Nàìjíríà, ẹ̀rọ lókè o. Ẹni ọ̀la ló yẹ ká rò. Ká ṣọ́ra ká má dẹ̀ ní ẹ̀yìn ọ̀rọ̀ màrí ẹgbẹ́ wò. Ẹgbẹ́ wò. Ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́ wò. Kakọ́kọ́ bẹ̀rẹ̀ lórí oúnjẹ wa wọn kókó.
Ẹ máa gbọ́ ibi tí mo fẹ́ ká wá dé náà rèé. Ní 1994, 1994, Alhaji Sikiru Ayinde Barrister ó ní ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí oúnjẹ wa ọ̀wọ́n gógó ní 1994. Ẹ máa gbọ́ o.
Ṣùgbọ́n sílẹ̀ méjì ọjọ́ sí.
Sílẹ̀ méjì.
Ó ti dé lọ́gọ́rin náírà lójú wa.
Sílẹ̀ méjì ń gbà yẹn oyin ẹ sílẹ̀ méjì bóyá bíi 2 kọ́bọ̀ ní 1994, 2 kọ́bọ̀ àbí 20 kọ́bọ̀ dẹ́ni. Wọ́n ló ti wá di 80 kọ́bọ̀ lójú àwọn. That is 1994. Nàṣẹ Nàìjíríà ti dáa rí tẹ́lẹ̀. Èlùbọ́ wọn náà ń tà ní bíi 20 kọ́bọ̀ lójú wọn náà ló ti di 80 kọ́bọ̀. Ẹ máa gbọ́ o.
Gàrí sílẹ̀ kan àbọ̀ lódórí. Ó ti lé nígbà náírà lójú.
Gàárì nígbà yẹn, wọn ló lódó sílè káàbọ̀ bóyá 1.5 kọ́bọ̀ àbí nǹkan kan. Wọ́n ló ti wá di 200 náírà. 200 náírà wá di ₦200. Ó di ₦200 nígbà yẹn. Ó di yà 2 kọ́bọ̀.
Ó di ₦200 nígbà yẹn. Coca-Cola, wọ́n ń tà ní ṣíṣì lọ́jọ́ sí bóyá 5 kọ́bọ̀ àbí nǹkan kan. Ó wá di ₦10. That was 1994. Èló náà ń ta Coke sí? Mutiat, èló náà ń ta Coke tẹ́ máa mu? ₦500. Inna lillahi wa inna ilayhi raji'un. ₦500. Àwọn kan ní ₦400. Àṣé Coke fẹ́ di ₦10, ó ti ń lọ ₦10, kò di ₦10 nígbà yẹn o. Láti pariwo síta, ó ti di ₦500 báyìí.
Oúnjẹ wa lẹ́ẹ̀mẹ́ta ògúnrégé.
Ògúnrégé Barrister o.
Ibi Nàìjíríà ń rè yìí o, òye wa o.
Which way Nigeria?
Pé Nàìjíríà o, kálákàwá àwọn ìyàwó ọ̀rọ̀ máa rí ẹgbẹ́ yẹ̀wò.
Àṣà àti jìyà nígbà yẹn.
Owó ìlú Nàìjíríà kí ló ti jẹ́? Ìgbà táǹkan pọ̀n sílẹ̀ lọ́jọ́ sí. Àwọn owó jáde wa àwọn dùnú. Ayédáyé náírà owó rẹ̀. Àwọn owó jẹ́ kúrú kí má.
Ẹ máa gbọ́ o.
Fáńsálì 2 to 1 ọjọ́ sírí. Ó di 70 to 1 mọ́ wa lọ́wọ́.
Pound sterling 2 to 1, tí àwọn á fún wa ní pound sterling 2 ní ₦1 tiwa nígbà yẹn. Pound sterling, Barrister wa sọ pé ó ti di ₦70 mọ́ wa lọ́wọ́. That 1994, 1994.
Amẹ́ríkà dọ́là ò pé náírà kan àwa lọ́jọ́ sí.
Amẹ́ríkà dọ́là gẹ́gẹ́ ò pé, kò pé ₦1 tiwa. American dollar ò pé ₦1 tiwa before 1994. American dollar kò pé ₦1 tiwa.
Ó di fifty something to one lójú wa.
Nígbà tó di 1994 yẹn, American dollar wọ bóyá bí ₦52 or ₦56. ₦1, $1 ₦56. That was 1994. Ẹ wá wo nísìn, ẹ já wo life wa, ẹ já wo ayé wa yẹn sìn, ẹ já wo ayé wa láti bàtà àti ń bá ayé wa bọ̀. Èló náà rí epo lánàá? Èló náà rí epo níjẹta? Èló náà rí epo níjẹrin? Èló là ń rí epo lénìí? Á sọ̀rọ̀, wàláhì á sọ̀rọ̀. Àdánwò ni tó ń ṣẹlẹ̀ yẹn, àdánwò gidigidi ni. 32 years ago, ìlú lè owó pọ̀ ń gbà yẹn, owó pọ̀ nísìnyí. Àní chairman local government nílùú Èkó, 1.2 billion ni wọ́n ń gbà lóṣooṣù. 1.2 billion, 1.2 billion. Tábàdẹ̀ ní irọ́ lápá, kí wọ́n jáde ká sọ iye tó ń gbà. Ordinary chairman local government, ó ń gba 1.2 billion. Ok, káàtì àwọn sọ pé ok, tó bá gba 1.2 billion yẹn, èyí tó máa mú lọ sí assembly wà bẹ́ẹ̀, èyí tó máa mú lọ gbá tó máa wú 1.2 billion pọ̀. ₦500 tẹlomi ò fi jẹun báyìí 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 báyìí, kò sí. Adéláwọ̀ Nàìjíríà, epo nísìnyí, à ń repo bóyá bíi 1,000 something, 1,300 something là ń repo. Yóò la fẹ́ bẹ́ eléyìí dà? Yóò la fẹ́ bẹ́ eléyìí dà? A ti sọ lẹ́ẹ̀kan, ẹjọ́ eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn, kì í sọ̀rọ̀ ẹ̀ Kìrìsìtẹ́nì ni mí o, mùsùlùmí ni mí o, rárá o. Ẹjọ́ torí tọ́lọ́run, ọ̀rọ̀ ìlú yìí ti sú wa o.
Ẹ jẹ́ n fi phone number lẹ̀ ti sọ àwa o. Nọ́mbà tẹ́ pèsè, ẹ jẹ́ kí n tán láì yẹn. Kí ni wọ́n náà rí sí i? Kí ló rí sí i tí ń ṣẹlẹ̀ yìí? Kí ni mọ̀ràn tiẹ̀ fúnjọba? Kí ni mọ̀ràn rẹ fúnjọba? Kí ni mọ̀ràn rẹ fúnjọba pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí? Fóònù ẹ̀ ṣe ń boost ní o. 08161685274, 08161685274. Nọ́mbà tẹ kálukú pè sí nìyẹn. Àbí kẹ́ ẹ pè sórí WhatsApp, 08033512189, WhatsApp nìyẹn. Direct land phone, 081. Hello. Ẹ jọ, anybody tó bá pè wọlé, ẹ make sure láti kúrò lẹ́gbẹ̀ẹ́ fóònù yín or kẹ́ reduce volume yẹn. Ẹ reduce volume television yín, ah, fóònù yín kò tó ní television. Hello.
Hello, sir.
Salamu alaikum, ta ló ń bá wa sọ̀rọ̀?
Ẹ mi lè bá sọ̀ láti ìlú Ìwó lẹ́yìn Ìdòwú lórúkọ mi, ọmọ ibi ìlú Ìwó ni mí.
Ọmọ bíbí ìlú wo nìyẹn láti Ìwó?
Ìlú Ìwó, Ọ̀ṣun State.
Ọ̀ṣun State, ok.
Ẹ ò ṣe rí ọ̀rọ̀ àwọn ìjọba wa yìí, ó fàyà, ó rí tí wa rò, ó bẹ̀ ń pa wá lẹ́kún, owó náà ni wọ́n ń lo ogún, ìfẹ́ òbẹ̀ yé wa mọ́. Torí pé àwọn tó ń ṣẹlẹ̀ wa yìí ní àgbàtà bá tí kò sí bí yìí. Sáré kú tí wọ́n ká ní ojúmọ́ bíi 10,000 yóò máa fún 10,000 lọ yóò mi ìlú kiri epo. Èmi ò mọ tá a fẹ́ ṣe pẹ̀lú àti gbọ́rọ̀ sí kọ́lọ́wọ́ bá fọ́ tó wọn láyà ni o. Ó bá wa ṣàánú wá kọ́ńtì ní kọ́ńtì yìí ti dàrú pọ̀ jù o. Ó ti dàrú, kò yé wa mọ́sà, kọ́lọ́hún tó wà ní.
Ẹ ṣé sà.
Ó náà mọ tí tó lọ rẹ́rẹ́rẹ́ ní ìfẹ́ tó lọ bàbá ó náà lẹ́bí kan lára kan. Wọ́n wọ ẹgẹ́ bí akẹ́kọ̀ọ́ àwọn kọ́lọ́hún ọba ó ṣètò fáwọn náà ní security yóò ká máa yẹn gbà ó. Yóò ní ẹ̀kọ́ àgbà lọ́wọ́ wọn lọ kó wọn ní ugbó ibi tí wọ́n kó lọ ní ìsìn tí wọn ò rí jẹ́sì wá wọn. Àfi àwa tá àti wọn máa lé kiri. Ìjọba dákun, àdúrà náà ní ẹja máa gbà torí ìjọba ò ráàyè láti gbà wọn lẹ́ báyìí o. Tó primary election Saturday bẹ́yẹn pẹ̀lú adúlé ọlọ́wọ́ bá lọ́dún gbogbo ẹ̀yin tẹ́ bá já síwájú wa yóò bá a tọ́ yín sọ́nà o lórí ẹ̀jẹ̀ Nàìjíríà tó ọlọ́wọ́ ṣàánú wa ni o.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Nàìjíríà ṣubú.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. 008161685274. Ẹni tó bá dẹ̀ fẹ́ pè sí orí WhatsApp, 08033512189. Hello.
Assalamu alaikum tó wà kátà láti.
Salam, ta ló ń bá wa sọ̀rọ̀ o?
Orúkọ mi ni Abdulrazak láti Ìlọrin.
Láti Ìlọrin, okay sà.
Máa a kú gbìyànjú o.
Àwa nìyẹn sà.
Gbogbo ọ̀tá ẹgbẹ́ wa sí ìyẹn kò ṣàánú wa ni o. Ọ̀ràn méjì lèmi ní fúnjọba. Ìmọ̀ràn àkọ́kọ́ náà lẹ́tí play fún wa yẹn. Látara wípé ìjọba pé gbogbo ẹni tọ́lọ́run bá fi sọ lórí tó bá fi lè ṣe bí ó ṣe tọ́ pẹ̀lú àwọn tí wọ́n jẹ. Illa harrama alayhi al-janna. Lábẹ́ ìwọ ní kí wọ́n rà kára àlìjánnà ká má bẹ́ẹ̀ pé tí wọn bá darí wá bí ó ṣe dá. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì ni pé kíjọba wọ́n gbìyànjú gbogbo ọ̀nà tó bá lè rí pé àwọn lè fi ràn wá lọ́wọ́ pẹ̀lú bí oúnjẹ ó ṣe rọrùn lọ́nà tí àwọn àgbẹ̀ fi wà protected. Gbọ́dágbé ò bá rókọ lọ, nǹkan máa wọ́n sí náà ni. Provide the security sí gbogbo ibi táwọn àgbẹ̀ ti ń jáko, tó jẹ́ sí pé ibẹ̀ gangan là sọ ní ààbò pọ̀ jù sí lẹ́yìn náà àwọn ibi táwọn yẹn ti ń kẹ́kọ̀ọ́. Tí wọ́n lè bá a ṣe léyìí tí yóò tún jẹ́ kí ọkàn balẹ̀ díẹ̀ lásìkò. Báwa táwa jẹ́ ọmọ Nàìjíríà ká náà bẹ̀rù Ọlọ́run. Lọ́wọ́n ní pé la yughayyiru Allahu ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Àwa náà ká rántí pé Ọlọ́run tó dá wa, ó pa wá lẹ́sẹ̀, ó sì fún wa láwọn nǹkan tó fẹ́ ká ṣe. Bá a bá ti ṣe, àwọn èèyàn tá a fẹ̀mí sí lọ́rùn ò lè ṣe táwa náà fẹ́. Assalamu alaikum warahmatullah.
Ẹ ṣé gan sà, dúpẹ́ lọ́wọ́ yín o láti Ìlọrin. Ẹ ṣé sà. 08161685274. Ọ̀rọ̀ Nàìjíríà, ìmọ̀ràn wo lẹ́ni fáwọn ìjọba yìí? Torí wọn rí tiwa ro. Ọlọ́run ní kó ṣàánú wa o, Ọlọ́run ní kó ṣàánú wa o. Ẹ̀yin tí wọ́n jí gbé, Ọlọ́run ló lábẹ̀ sí yín, kọ́lọ́run kó bá wa tọ́ọ̀chì ẹ̀mí àwọn tí wọ́n gbé yín, kọ́lọ́run jẹ́ kí wọ́n release yín. Ìjọba tẹ́ képe yìí ò tí ì ráyè, wọ́n ṣe primary election lọ́wọ́, wọ́n ráyè, wọ́n busy. Òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ogun State. Mo rí fídíò kan lánàá, tẹ́ bá rí àwọn àdúgbò yẹn, wọ́n ní bójú bá tọrọ báyìí, àwọn ti wà nù ìbànújẹ́ nìyẹn. Ní àwọn part kan lógun State. Hey, Allahu Akbar. Ah, ẹlòmíì ò jẹ ìyá láyàyà. Ẹ tí ì ṣe kan táyà tuntun sáré pẹ́ tó ń sáré làbújá, ẹ múra sí i. Hello, ẹ sọ̀rọ̀ sókè o. Aleykum salam. A gbọ́ yín rárá o, a gbọ́ yín o.
Assalamu alaikum.
Aleykum salam.
Assalamu alaikum.
Aleykum salam, aleykum salam. A wà pẹ̀lú yín. Ta ló ń bá wa sọ̀rọ̀? Ta ló pè o?
Ẹ káàsán sá. Láti Ìlọrin ni sà, Zainab ló sọ̀rọ̀ láti Ìlọrin.
Naam.
Kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni.
Àmín o.
Àwọn ìjọba wa, kọ́lọ́n fi àánú wọn sí wa lójú wọn lójú. Ọlọ́run ó dẹ̀ ṣàánú àwọn ọmọ tó ti kó, Ọlọ́run ó tú wọn lọ́rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Ẹ̀rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà, púpọ̀ ń bẹ àwọn security wa yìí náà tó, kọ́lọ́n kó ṣàánú wa ni. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ pọ̀ láyé, kò ń ṣèyẹ nìkan. Ìgbà kan ṣẹlẹ̀ sí èmi nísìn láti last year tó yẹ pé àwọn kan wọ́n kọ̀ pé ọkọ mi, wọ́n ní iṣẹ́ kan wà, ìmọ̀ àwọn gbájú ẹ̀ kankan yẹn, wọ́n ṣáà tó fẹ́ẹ̀ jẹ́ pé wọ́n lọ Àbújá tó tí PDP tó fi ta igbó tó ń gbé.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Wàláì, àwọn kí ló máa ń pè wọ́n, àwọn SS, SSS ló máa ń pè wọ́n ní àwọn SARS, àwọn ló lọ kó wọn nínú ilé tó camp gbogbo wọn mọ́. Ọgbọ́n ta ilé ọdún bíi 10 million. Pé báwọn ènìyàn sọ fún wọn pé kọ́ máa wọlé ọmọ àgbègbè gbà ṣé ọmọ ipò padà gbowó lọ́wọ́ àwọn ènìyàn tó jẹ́ ọ̀gá yẹn ni. Àwọn owó tó gbà lọ́wọ́ oníkálukú wọn, kò sí anybody tó rí sílẹ̀ kan gbà. Wọ́n ṣe lọ lọ́ṣẹ̀ bọ̀, wọ́n lọ́wọ́ gbowó lọ́wọ́ wọn, ọ̀dẹ̀ rí nǹkan kan. Kódà tún send owó fún wọn tó fi délẹ̀ yìí padà ní.
La ilaha illallah.
Tàdé níjọba àwọn nǹkan tó mọ̀ sọ yìí, ó tún ti wà nílọrin ìwà yìí náà tèmi mọ̀ ibi tó wà, àmọ́ ẹrù ń báyàn tara fẹ́ lọ bá ta ló fẹ́ lọ mú wọn. Wọ́n tún ti camp àwọn kan míì, àwọn míì náà síbò míì náà nílọrin yìí náà tó jẹ́ ewu kínní yẹ tèmi tọpinpin rẹ̀ tí mo lọ bèrè, tó jẹ́ exactly nǹkan tó ṣe fáwọn ọkọ tèmi tó fi ta ilé tà tàdé ẹni tí ń yálé gbé, ẹni tó ti nílé tó ẹni tí ń yálé gbé. Ojú ogun kò jọ kọ́dọ̀ kọ́dọ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, Oríyọmí mọ̀ ń pa rẹ̀ tí ààrẹ ẹni tọ́lọ́run tú kalẹ̀ tóun sá tọ Oríyọmí lọ, tó ṣàlàyé fàlàjì Oríyọmí lọ́wọ́ yẹn tó pèsè síta ń gbà yẹn sí sí ọ̀sìn lọ ọ àárí ìjọba àríyàn gidi kankan tó lè bá wa mú wọn. Àwọn ìyẹn náà, ewu bó ṣe wà inú bá ní bó ṣe wà káàkiri káàkiri, tó wà lẹ́kọ̀ọ́, tó wà ní gbogbo country nìyẹn. Ṣé àwọn yìí náà tó bá rágbára àti di bandit mọ́ kóyàn mọ́ ìgbésẹ̀ àwọn náà ní ṣe. Orílẹ̀-èdè yìí, kọ́ lọ́wọ́n ọba kó ṣàánú wa ní kó má ṣe àkó sọ́wọ́.
Ẹ ṣé gan sa, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ọlọ́run á bá mi ṣàánú yín mà o, Ọlọ́run á ṣàánú yín mà o. 08081, ẹ jẹ́ àgbà call bí ẹyọ kàp méjì sí. 08161685274. Nọ́mbà tí àwọn èèyàn ń pè sí nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà, ibi tá a bára wa dére o. Ibi tá a bára wa dére o, ibi tá a bára wa dére o. Kọ́lọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa, kó ṣàánú wa ní Nàìjíríà ní o. Ọlọ́run kó ṣàánú wa ní Nàìjíríà ní o. Kọ́lọ́run kó ṣàánú wa o. Ẹ̀yin ìjọba, ó dọwọ́ yín. Ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá o, àkóró ìyà ń jẹ wá o. Hello.
Salamu alaikum, Alhaji.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuhu.
Ọ̀rọ̀ tí alájà yìí sọ ló ń mẹ́mẹ́rin náírà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní wájú lásọjú Ìlọrin wọn bí náà ni. So, ní last year, àwọn Fúlàní wọ́n bà oko gbogbo àwọn èèyàn wa tá a jọ dáko ń bẹ̀ wọ́n jẹ́ more than dábàá jẹ́ 50 million lọ.
Inna lillahi wa inna ilayhi raji'un.
So tọ́dọ̀ tèmi almost 15 million. So àwa rí wọn mú, àmú wọn, àṣírí màálù wọn mú dé police headquarter.
Ní Ìlọrin bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mo sọ, èmi gangan ni tó ṣẹlẹ̀ sí document ẹ̀ wà lọ́dọ̀ wọn ti sìn. Àkọ́kọ́ mú wọn dé ibi tí wọ́n jẹ́ lásòjú ní ẹ̀xáìdì ó sàsúnmọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ká mọ́ lọ headquarter. Níta padà gbọ́n bẹ̀ ni pé ACP fúnra rẹ̀ Wọ́n á sọ fún mi wípé ó try àti gbàgbé rẹ̀ ni o, àwọn people yìí are dangerous o. They can do and undo.
Wọ́n fi màálù jẹ oko yín, ẹ wá lọ report fáwọn ọlọ́pàá, àwọn á ń sọ fún yín wípé ẹ gbàgbé ẹ ní o.
Ní àwọn tá a pè security.
Inna lillahi.
Èmi dó lórí pé ká dé kóòtù pé gbogbo táwọn tí ó bá gbogbo ṣẹlẹ̀, wọ́n padà wọ́n á bá mi láwọn ọ̀gá ọlọ́pàá pé kò sí tá a fẹ́ ṣe sí.
Ẹ bó yẹ kẹ́ ẹ ta gbogbo màálù yẹn ni, àbí?
Tọ́.
Màálù mélòó lẹ kó lọ́dọ̀ wọn?
Màálù bíi mẹ́ta la rí mọ́ ẹ pé àwọn màálù náà ní dúró èyí tá a rí. So tá a rí mọ́ jọ̀ tá a dé bẹ́ẹ̀ tán ẹgbẹ́ bíẹ́ǹsì àṣẹ fídíò.
Ah, ok, àwọn màálù yẹn wá ń kọ́ báyìí.
Wọ́n ti release ẹ̀ fún wọn ní, wọ́n ti release ẹ̀ fún wọn.
Inna lillahi wa inna ilayhi raji'un.
So ibi tí kálukú ti rí pé tọ̀ ibi tá a lè sábà náà ni àwọn náà tún dórí pé alágbára kankan mọ́.
Ah, ah.
Títí a ti bára wa yìí.
Nigeria my country. Ọlọ́run ó ṣàánú yín o, Ọlọ́run ó ṣàánú yín o, Ọlọ́run á ṣàánú yín sá o, Ọlọ́run á ṣàánú yín o. Ẹ̀yin náà rí báyìí, Nigeria my country, ṣẹ́yìn náà rí báyìí? Ẹ̀rọ àwọn tá a tún pè níjọba wa, ẹ rí wọn, àbẹ́ẹ̀ rí, ẹ rí, àbẹ́ẹ̀ rí. Ah, Ọlọ́run á ṣàánú. Tó Ọlọ́run ọlọ́jọ́ ní abẹ́ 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 lókù, àmọ́ bóyá nú àwọn prophet tán ti lọ láwàá pè kán wá rúlu wa Nàìjíríà ń sin ni, torí ìjọ ìlú yóò yí àwọn eléyìí mọ́, wọ́n jà tara wa jàre, ìlú yóò yé wọn mọ́. Hello.
Àwọn àlejò.
Aleyhi salam, ta ló ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi ni David láti ìlú Ìkòròdú sà.
Láti Ìkòròdú nílùú Èkó, kí la lè ṣe fún yín sà?
Bẹ́ẹ̀ ni sà. Sà, nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, mo kàn fẹ́ yọ̀nà náà kankan nínú ẹ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìdí ẹ̀. Ṣé rí kọ́lọ̀ ṣàánú wa, ó fẹ́ lè sọ pé ó yẹ yé mi mọ́ ọ ní àfọwọ́fà wa Yorùbá nìkan tó wà lẹ́yìn.
Àfọwọ́fà wa ni?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo sà?
Bẹ́ẹ̀ni, bàbá wò ó, èèyàn tó wà bẹ́ẹ̀ ń sùn tó wà lábẹ́ èèyàn kan tẹ́lẹ̀ nígbà tó gbàjọba lọ́wọ́ ẹ̀ náà dé. Tọ́lọ̀ bá dẹ̀ ṣe ẹlòmíì, tọ́lọ̀ bá ṣe ẹlòmíì àwọn èèyàn ìlú ẹ̀. So nǹkan tó yẹ tó wà bẹ́ẹ̀ ń ṣe definitely èèyàn tó jẹ́ lọ́dọ̀ tẹ́lẹ̀ tó gbà wá lọ́wọ́ ẹ̀ tó sì jẹ́ lẹ́yìn tó wà ní iwájú ìwọ̀n náà fẹ́ ṣe ìwọ̀n ṣe. Because ìdí ìrí nǹkan tó èèyàn tó wà bẹ́ẹ̀ yìí láti tí gbogbo wa ti fẹ́ǹsì ló pé mùsáyà wa ti dé, èèyàn tó máa gbà wá lẹ̀ ti dé, tó wá jẹ́ pé òun wá dàrú yìí.
Mẹsáyà wa ti dé.
Bẹ́ẹ̀ni, òun ni gbogbo wa dìpẹ́ǹdì ní pé àbábá yìí ọpẹ́ o, ó máa bá wa ṣe dáadáa. Láì mọ̀ pé nǹkan tọ́lọ́hùn fẹ́ ká tó gbà wá lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn yóò jẹ́ kálá ọkọ̀ yẹn débẹ̀ tó gbà mọ́ lọ́wọ́. Ọlọ́run wá jẹ́ ká rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń gbà yẹn, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Nǹkan tí kọ́lọ̀ ń ṣàánú wa ni a ti ṣàdúrà ṣàdúrà ṣàdúrà. A lè sọ pé Ọlọ́run gbàdúrà. Ọlọ́run
Láti ṣàdúrà o, rárá ṣe rí ẹ má sọ pé Ọlọ́run tí ẹ ń gbà ṣé bí wọn jí àwa gbé bá ṣe wà yìí, wọn sì ní jí wa gbé.
Bẹ́ẹ̀ni.
Àyè ń bẹ láyé níwọ̀nba bọ́sẹ̀ sínú òkùnkùn là ń sùn, but alhamdulillah, tó kọ́ lọ́n sáà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmín sà.
Ṣé jàre, ṣe wa dúpẹ́. Adúpẹ́. Bí wọn bá ṣe dáadáa á sọ̀rọ̀ rẹ̀. Buhari kú ń bẹ̀ lánàá. Nàìjíríà ò gbàgbé ìtàn Buhari, wọn sì ní gbàgbé ẹ̀. Jonathan ò tí ì kú ń bẹ láyé, àgbàgbé ẹ̀. Ọbásanjọ́ kò kú, ó wà láyé, òun náà ṣe tí ó ṣe, àgbàgbé ẹ̀. Ẹ múra sí o, ẹ̀yin tèmi náà. Ẹ wo kò ní jù bẹ́ẹ̀ lọ. Ayé ò ní gbàgbé ẹ̀yin náà o, lórí tẹ́yin náà bá ṣe àti bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àmọ́ o, ká bá yín sòdodo ọ̀rọ̀, Mr President, ara ni wá. Ẹni a ṣe sùúrù, ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Ẹ ńgbà tó bá fi dọdún kínní, ọdún kejì yóò da, yóò da ọdún kẹrin lẹ́fẹ́ lò tán tó fẹ́ gbé mi o. Àwọn ò sọ pé ẹ̀ ní wọlé o, àdẹ sọ pé àlágbára kan láti ní kán má dìbò fún yín o. Àmọ́ o, ara ni wá, ara ni wá o. Àìsọ̀tà ìjọba o, àìsọ̀tà ìjọba o, ṣùgbọ́n ara ni wá o, ara ni wá o. Nǹkan lé o, gbogbo nǹkan ti wọ́n o, gbogbo nǹkan ló wọ́n, gbogbo nǹkan pátápátá ló wọ́n o.
Ara ni wá o, ara ni wá o. Mr President, ara ni wá o. Ìgbà yín kú ń bẹ́ o. Ọlọ́run tó fi yín síbẹ̀ ò ní kúrò o. Ẹ̀yin á kúrò ń bẹ́ o. Ọba tó fi yín síbẹ̀ kò ní kúrò ń bẹ́ o. Àmẹ́yìn máa padà kúrò ń bẹ́ o. Àsìkò tọ́lọ̀ wá fi yín síbẹ̀ yìí, ẹ ló dáadáa fún wa o. Ara ni wá o, wallahi ara ni wá o. Bí tẹ́yìn wà, ara ò ní yóò kò ní ara ò ní ọmọ yín o, kò níyàwó yín o. Ẹ dákun, ara ni wá o, jọ o. Lọ́wọ́ lọ́jọ́ ìní aṣáánú wa o, cause a mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ni ẹ ń ṣèjọba. Ẹ láwọn cabinet, gbogbo àwọn cabinet tẹ́jọ kóra yín jọ yìí, tẹ́jọ kóra yín jọ lásìkò tí ń yìí, bóyá yìí ń ṣe dáadáa o, àwọn cabinet yìí ni òjò yọ o, Allahu alam. Bóyá ẹ ń gbìyànjú, àwọn tẹ́ fi sáwọn position kọ̀ọ̀kan, àwọn nọ́mbà jẹ́ o, àmúrúkọ yín láàmú dákọ̀, ẹ̀yin láàmú pé o. Wàláhì, ẹ̀yin láàmú pé o, ẹ̀yin láàmú dákọ̀ o, ẹ̀yin láàmú pé o. Àwọn tá a fi tẹ́ fi síbẹ̀ pé ìwọ mójútó ná, ìwọ mójútó mi, ìwọ mójútó ètò ẹ̀kọ́, ìwọ mójútó ètò foreign affairs, ìwọ mójútó ètò security, wọ́n ṣe nádà, wọ́n ṣe nǹkan kan o. Mr President, wọ́n ṣe nǹkan kan o. But ẹ̀yin láàmú pè. A mọ̀ dájú pé ẹ̀yin kọ́ lẹ́ mọ̀ tó mójútó ná, ẹ̀yin kọ́ lẹ́ mọ̀ mójútó ètò ẹ̀kọ́, ẹ̀yin kọ́ lẹ́ mọ̀ mójútó foreign affairs, ẹ̀yin kọ́ lẹ́ mójútó petroleum. Ẹ̀yin àwọn nǹkan síbẹ̀ ni. Ṣùgbọ́n orí olo ẹ̀ anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ni sayyidul qawmi khadimuhum. Ẹ̀yin lólórí o, ẹ̀yin làwọn ò máa pè o, ẹ̀yin làwa mọ̀ o. Suffering and smiling ní ń bá wa báyìí o. Ẹ̀yin láà máa pè o. Tẹ́ ẹ bá ti di pé nìkan ò ṣe dáadáa, ẹ fìyàn jẹ́ minister of power, òkùnkùn là ń lò. Ẹ yọ kú ń bẹ́ẹ̀, kẹfẹ́ lòmíì sí o. Nígbà tẹ́ ẹ fi èèyàn jẹ́ minister of petroleum, abẹ́ ẹ fi èèyàn jẹ́ minister of kinní kan, tẹ́ wá rí i pé ẹni yẹn ò ṣe dáadáa, tẹ́ wá yọ kú, tẹ́nìyẹn tó wá gbé igbá ààbò pé òun tó ń lọ bòmíì, òun tó fẹ́ lọ jẹ́ kinní, ẹ̀dẹ̀ tó ń support irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹ̀yin gángan lẹ̀ dá o, ẹ̀yin gángan lẹ̀ dá o. Ẹ ronú sí ní tá à ń sọ yìí o. Àwọn àti yóò padà jẹ́rìí bá àwa ń kọjá lọ sìn bẹ́ẹ̀ yìí bá ń kọjá lọ state kan, gbogbo security ó dúró síbẹ̀ wọ́n mú wá. Bí ṣe bá kọjá wọ́n hàn, kò síbi tá ẹ lè gbà kọjá lè ní nísìnyí báyìí wá, Mr President ń kọjá ni. Yóò di ọ̀la ẹ̀sà ẹ kú lórí ipò ayé òní máa pẹ́ ń kọjá lọ́mọ́ o, ṣùgbọ́n wọn ní gbàgbé tẹ́ ẹ bá ṣe kalẹ̀. Ẹ ń ṣe àwọn ọ̀nà àárá, àwọn ọ̀nà tẹ́ ń ṣe tí wọ́n ń ṣò fún wa. Ẹ ń ṣe coastal road, ẹ ń ṣe èyí tí ò coastal road, ẹ ń ṣe àwọn ọ̀nà gidi tá à ń rí. Àmọ́ ebi ń pa wá, ebi ń pa wá. Ẹ mójútó ọ̀rọ̀ oúnjẹ, ẹ mójútó ọ̀rọ̀ epo kó wálẹ̀, ẹ mójútó ọ̀rọ̀ dọ́là kó wálẹ̀. Ebi ń pa wá. Àwọn landlord náà ń ṣe tiwọn bẹ́ẹ̀ gbalẹ̀ nísìnyí, àti landlord àti agent, bí wọ́n ṣe bá ti ń jẹ́ ni wọ́n máa wá. Ó agent lásán gan-an, ó jowó lé gan-an lọ téèyàn ó san. Ẹ mójútó ọ̀rọ̀ security fún wa, ẹ mójútó ọ̀rọ̀ security fún wa, Mr President. Ara ni wá o, ara ni wá o. Àwọn èyí sẹni tí máa ń ṣépè fún yàn o, ṣùgbọ́n o, ara ni wá o. A gbàdúrà kíjọba dàrú mọ́ yín lọ́wọ́ o, àmọ́ nínú ẹsẹ̀ méjì tíjọba mú dání, wọ́n ti gé kan o. Ẹyọ kan tó wá kù náà kò tó lẹ̀ mọ́ báyìí o. Ara ni wá. Èyí yóò ṣàánú wa o. Lọ́run ó dúró tì wá o. Lọ́run ní fi wálẹ̀ o. Gbogbo ẹ̀yin èèyàn wa, ṣàdúrà fún yín o. Ọlọ́run lọ́jọ́ ìní, gbogbo bí ara ń gbà ní wá, Ọlọ́run fúnra rẹ̀ gbogbo àbò òróró tura síbẹ̀. Orí àti ẹ̀mọ́ tá a fẹ́ wí mọ́. Kìrìsìtẹ́nì ṣàdúrà, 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 wọ́n ṣèṣọ́ òru, ṣèṣọ́ òru. Lọ́jọ́ ìní á gbàdúrà gbogbo wa. Ọlọ́run ní fi wá sílẹ̀. Mùsùlùmí ṣàdúrà, ṣàdúrà, Kìrìsìtẹ́nì ṣe, gbogbo wa la ṣe. Ọlọ́run ṣàánú, wọ́n gbàdúrà wa. Ẹnu táwa lè pariwo mọ́ la pariwo mọ́ yìí. Ọlọ́run lọ́jọ́ ìní kó gbàdúrà gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, mo ṣàdúrà fún wa o. Yọ aláàárọ̀ ọlọ́mọdé àpàdé àgbákò. Àwọn ọmọ ìyá wa tán wà nínú Ibi tó kidnap wọn sí, kọ́lọ́n bá wa tú wọn lẹ̀ o, kọ́lọ́n bá wa tú wọn lẹ̀ o, kó tú wọn lẹ̀ o. Nínú bondage táwa náà wà Nàìjíríà, kọ́lọ́n kó tú àwa náà lẹ̀ o, kó ṣàánú wa o. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ojú òní tí gbogbo yín, kò ní tí èmi náà o. Salamu alaykum.